بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل في كتابه العزيز: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والله خلقكم من تراب ثم من نطفة ثم جعلكم أزواجا وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب إن ذلك على الله يسير. والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Tọ́ ọpẹ́ fún Olúwa ní òní ọjọ́ Jùmọ̀ tí í ṣe ọba ọjọ́ tó ní àmì. Gbogbo ọjọ́ náà ló lámì, àmọ́ ọjọ́ Jímọ̀ tó yàtọ̀ tó ṣe pé a kírun Jímọ̀ ní gbogbo ayé. Tọ́ Olúwa tó sọ nínú tírà rẹ̀, ọba ìlékè ọlá, ó ní wallahu khalaqakum min turabin, bàbá ńlá yín àkọ́kọ́ mi mọ́ dá láti di iyẹ̀pẹ̀ Ádámù, thumma min nutfa, mo wá dẹ̀yìn àrọ́mọdọ́mọ rẹ̀ láti bí omi òórùn tó pé tẹ́yìn náà bá tún rí ẹtì ẹ̀mí lè jẹun tẹ́ bá rómi yẹn ńlẹ̀ báyìí. Wa ma tahmilu min unsa, aboyún kan wà ní lóyún, wala tadau illa bi'ilmihi, kò ní lóyún yẹn, ìmọ̀ Ọlọ́run wà kó tó ní, kò ní bí àfihàn Ọlọ́run. Wa ma yu'ammaru min mu'ammarin, ẹ̀mí ẹnìkan wà ní gùn nínú gbogbo ẹni tẹ́mi rẹ̀ gùn láyé, ẹ̀mí ẹnìkan ò ní wà wọ̀n tí wọ́n sì kò gùn jù, kò kúrú jù, ẹ̀mí ẹnìkan ò sì ní kúrú, illa fi kitab, gbogbo kíní wà nínú tírà Ọlọ́run. Inna dhalika ala Allahi yasir, kò sí tí ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn, kẹ́mi ó gùn, kẹ́mi ó wà níwọ̀ntúnwọ̀nsì, kẹ́mi ó kúrú, gbogbo ẹ̀ lọ́rọ̀ Ọlọ́run lọ́rùn. Ìkẹ́ àti ìgẹ̀kọ́ máa bẹ́ẹ̀ tó lóore jù nínú ọmọ Adnan wọn náà nàbí Muhammad, anabi tó ní yu'aqu anil mawlud, ó ní bàbá bímọ a sọmọ èèyàn lóko, a sì àkíkà rẹ̀ níjọ́ 7, a fari fún, a pẹ̀ràn, a sì mú ọkọ̀ tó dà. Tọ́ ẹrú Ọlọ́run gẹ́gẹ́ bí àṣà bí ntí ò ṣe é fọwọ́ dí láyé, òun lòun Ọlọ́run tó rùn Ọlọ́run bá yọ irú fúláàsì ní ìṣe ṣe fọwọ́ dí báyìí kéèyàn má rí, àmọ́ òrùn tó bá jẹ́ òrùn tọ́lọ́run ti yọ, kò sọ́wọ́ ẹ̀dá kan tó dí. Bí ẹ̀dá kan bá lóun bínú, tọ́lọ́run bá ti ń yọnu, ó ti parí bí táwọn wínú. Alkabir láti Gàmbàrí tí wọ́n jẹ́ kìrìjì Darul Ulum, wọ́n jẹ́ òṣìṣẹ́ ní Access Bank lèmi ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Ákù wọn ṣe kíkún wọn tó wá jẹ́ brọ́dà wọn lánàá ni wọ́n pè mí, wọ́n bísí púpọ̀ lánàá yẹn. Ah, mo bísí púpọ̀, wọ́n làwọn fẹ́ wá rí mi. Ah, àná yìí ráyè, mo tún ti ṣe wàhálà, tún ti rẹ̀ mí, ìnira yà tẹ́ǹtì sí wọn. Wọn á ní kí wọ́n jẹ́ kó di òní, wọ́n ní gbòòmù ní anytime. Mo tún wá retí wọn látàárọ̀, àṣẹ nǹkan ńláńlá, oore ńláńlá ni wọ́n gbé dé. Brọ́dà wa yìí tí wọ́n jókòó yìí, orúkọ wọn Mahmood, brọ́dà wa Mahmood, àwọn ni wọ́n wá láàárọ̀ pé ọmọ tí Ọlọ́run ń bùn àwọn gẹ́gẹ́ bí àṣà Ọlọ́run àti kádàrá rẹ̀, kò sọ́mọ tó ṣe tí èso ọmọ ń bẹ.
Mahmood.
Ẹlòmíràn ní obìnrin kan ló ń bí, à ń yọ̀ sọ́nà ni. Ẹlòmíràn lọ́kùnrin nìkan ní ń bí, à ń yọ̀ sọ́nà ni. Ẹni tí òbí ara ń kọ́, kí ni wàá ṣe? Wọ́n ní obìnrin obìnrin làwọn ń bí. Àwọn abíọ́kùnrin ní bíbí táwọn bímọ gbẹ̀yìn láìpẹ́ yìí nìsín tí èpèjọ́ mẹ́jọ yìí, àwọn ni orúkọ tó wù àwọn, òun ni orúkọ bàbá wa Lágége. Mi ò ní sọ orúkọ yẹn nígbà tí ìjọ mẹ́jọ tí ì pé wọ́n lórúkọ bàbá Lágége ló wù àwọn. Ìtàn tí bàbá Lágége sọ bọ́lá ṣe ní kí wọ́n sọ àwọn lálùbáríkà tàwọn tí wọ́n torí ẹ̀ sọ àwọn ní Habib, wọ́n ròyìn bàbá náà pẹ̀lú tíra tó ṣe. Bàbá bàbá wọn náà tí wọ́n ń jẹ́ Muhammad Habibullah. Àlùbáríkà mùdírù àti àṣàjẹ, àṣàjẹ ká máa ń tá jẹ ní tẹ́ ń pè lásàjẹ ni pé bọ́ ẹlòmíràn wá jẹ́ pé gbogbo ẹni tó bá ti gbówó wá, Ọlọ́run kọ́ jẹ́ ká rọ́ọ̀rẹ́ ẹ̀mí kápẹ́, ó lẹ́wọ̀n lówó gbóná lówó kan, Ọlọ́run sì gbé sínú fíríjì, ó ní gbogbo bí wọ́n bá ti lè wo gbé wá tọ ẹni yẹn ṣe alásàjẹ. Alásàjẹ ni pé ìwọ tó bá gbówó wá, ṣé kàdá mo béèrè iṣẹ́ wo ló ń ṣe, èyí ń sojú èmi wàlá ìta wal Qur'an latin, ó sojú mi, iṣẹ́ wo ló ń ṣe? Ẹnìkan ló wọn kọ́ mọ́sálásí, gbogbo wọn kọ́ mọ́sálásí ló wọn kọ́. Bàbá ni àwa àmọ́ àwa àwọn èèyàn tí wọ́n mọ̀ náà, iṣẹ́ wo ló ń ṣe? Àwọn èèyàn ń bú bàbá wọn, ń bú ṣèkà dàmú jọ náà bẹ́ẹ̀ ti mọ̀ àwọn èèyàn yá àti ní ẹ̀ má pè é ṣé ẹni ní sọ kó bá ń bí lọ́sìn ẹni lọ́fẹ́ náà wọn kọ́ sá ló ní kálábùkù yìí.
Tọ́ ọwọ́ ló ń fẹ́ sílé, ọwọ́ pe àwọn àjọ tí wọ́n pe bàbá yẹn lọ́bẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, àwọn bá ń ṣe prógámù ni wọ́n ti sílé káké Kùránì ni àwọn obìnrin tí wọ́n parí wọ́n bá dé, gbogbo àwọn ọkùnrin tí wọ́n dirun wọ́n bá dé, wọ́n gbé sáàkì sọ́rùn. Òun náà bá dé kó lára àwọn èèyàn ní wọ́n bá jọ lọ mú ògógóró yó, wọn ò dá àwọn àfa lóhùn. Àwọn èèyàn wọn ń ṣàdúrà fún ṣé Ádámù pé àṣẹ ń tójú àwọn ọ̀bá rí ni. Allahu ṣáà ìpínlẹ̀ ọ̀rọ̀ tí ń wí. Bí àbá ṣe wá rí nu, wọ́n wá ní àṣàjẹ yẹn ká má máa jẹlé ìjẹlé ìjẹlé ìkárówó lọ́dọ̀ jìbìtì 419 bandit ká gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé Ádámù ìṣirú ẹ̀? Wọ́n ní àwọn arílára bàbá wa Mudirul Markaz, wọ́n mú àpèjúwe wá, àwọn náà wọ́n jókòó ilẹ̀ yìí ní máa sọ lẹ́yìn wọn. Nígbà tí wọ́n gbé owó fún yàn tí ń ṣe bá dé tó sì ní ẹ̀dá sí rọ́bítọ̀, Kọ́lá Abíọ́lá náà gbé tiẹ̀ wá, wọ́n ní ẹ̀dá sí rọ́bítọ̀. Èmi ọmọ bàbá Mudiru yìí gan, mo kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ mú bàbá Mudiru ẹ̀ bá pé owó èmi ọ̀fẹ́ bẹ́ẹ̀ wọ́n pẹ́ ẹ̀fẹ́ ẹ̀ ṣe kó 2 million wá fẹ́ mi ń bẹ̀. Ah, èyí ni kàfi ṣe èwo rọ́bítọ̀. Bàbá wa rẹ́rìn, wọ́n ní kí n jókòó ọ̀la. Wọ́n ní sọ̀rọ̀ pé bá Sheikh Adamu wàhálà àwọn pẹ̀lú rọ́bítọ̀ yìí. Rọ́bítọ̀ òsì kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ní fún rọ́bítọ̀ lówó, báwọn owó ṣe máa wá náà nù àwọn fi ní kí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ah, eléyìí náà jẹ́ àríkọ́sí. Mudiru uswatun hasana wa qudwatun saliha. Àríkọ́sí ni, aṣíwájú rẹ ni. Wọ́n á lọ́ mọ àwọn okọ̀ àbámùdírù, àwọn ò chẹ́ǹjì kankan bẹ́ẹ̀, àtòkì wọn àtàlàjẹ́ wọn bẹ́ẹ̀ làwọn fẹ́ pé àwọn bẹ́ẹ̀ ní í ṣe sí bàbá wa Mudirul Markaz. Kì í ṣe pé mo wá wọn, àwọn ni wọ́n wá, àwọn náà wọ́n jókòó lẹ̀. Èèyàn ṣe pé òun fẹ́ jẹ́ àlùbáríkà ní táwọn ní kọ́ máa jẹ. Ṣé Ádámù ló sì sọ, èmi náà jẹ owó ẹ̀. Bàbá náà tó bá torí ìfẹ́ mi tọ́ sọ ọmọ rẹ̀ ládàmà, Ọlọ́run fọmọ náà lálùbáríkà. Ọlọ́mọ sì wá lókè tàfà Mahmudu. Àfọ àwa Yusufu àmúra bímọ, mo wá wà Maka nígbà tó bímọ, Maka ni mo wà. Ìkómọ wa jọ́mẹ̀jọ wa bá wọn nílé mi, gbogbo Ádámù ìkéré ńjọ́ náà àìtí bí àlàmínì, àmọ́ àbúrò rẹ̀ àti bí ìkómọ wa bá wa. Brọ́dà àwọn àṣẹ Ọlọ́run wa ní ẹ̀sọ́ ọmọ yìí, ẹ̀sọ́ kan ní orúkọ ìmáàmù àsìgbónà lọ, ẹ̀sọ́ kejì àbúrò ẹ̀sọ́ lóko Ájì Masudi onílé márùn, ẹ̀sọ́ Abdulrafi Ọlọ́runtóyìn ìmáàmù Abdulrafi, ẹ̀sọ́ Masudi onílé márùn. Àwọn tí wọ́n jọ ń ṣe pẹ̀lú Ájì Yusufu àmúránù, ẹ̀jẹ̀ ajá àlùbáríkà wọn. Mo wá ní bẹ́ẹ̀ ni mo lọ́dà, mo jábà gbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ̀jẹ̀ ajá àlùbáríkà àwọn àgbàlagbà. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n yìí, ẹ̀jẹ̀ aṣọ ní Kamaludin, ìbejì làwọn máa yan. Èkejì ẹ̀jẹ̀ aṣọ ní Adam. Àwọn náà ti parí, wọ́n ti parí yunifásitì o. Àwọn tá à ń wí ilé mi báyìí láti kó àwọn èyí ṣe kéèta. Ọlọ́run kókó kéèta kéèrò kókó kó lọ́kàn ẹ̀dá kéèta kéèrò, ẹ jẹ́ kéèyàn rọ́nà lọ. Wọ́n ní lára hàtàlẹ́ làásùd òun kéèta ò ní ní sùúrù, kò ní ní sinmi. Àlùbáríkà Sheikh Adamu tó ní ẹni tó bá torí ìfẹ́ mi tó sọmọ rẹ̀ ládàmù pẹ̀lú ògbó Ọlọ́run lọ́wọ́ jàmọ́ náà lọ àlùbáríkà. A sì rí bẹ́ẹ̀, àwọn tí ń sọ Ádámù ti pọ̀ jù. Kódà bí wọ́n bá ń bínú sọ́dọ̀ wọn bá ti bínú. Àwọn èèyàn náà ti sọ àbíbù yíyá yín náà wọ́n ti ní wọ́n á sọ àbíbù. Èmi kékeré yìí, àwọn àfa jàmùjàmù ó gbé wọn ní ké ọjọ́ mẹ́jọ rẹ̀ ilé mi àwọn ti ṣe. Mo ní wọ́n dín wá, olóhùn nígbà olóhùn ló wọ́n wà. Wàlá ìwà Kùránì àti ìyá láti ṣe. Ẹ̀yin náà tún wá tọ̀ mí wá ìpè tó wù yìí pẹ̀lú ògùn Ọlọ́run ti rí bẹ́ẹ̀. Bàbá àwọn èso ní kẹta, ẹni tí ń ṣàdúrà fún ni ni ẹni tí ń fẹ́ràn ẹni ni. Mo jú ẹ̀ bá Mudiru fáwọn kan sàtí àwọn èèyàn máa ń wọ bá Mudiru wọn náà ó ti lé, àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀. Mo wá mú àwọn ènìyàn débẹ̀, mo ní mo fẹ́ fi símbò Sàúdí júwe Mudiru fún yín. Símbò Sàúdí, wọ́n gbé làbídùn báyìí, wọ́n wá ṣe ìdà báyìí. Tẹ́ bá wo símbò Sàúdí, wọ́n gbé làbídùn báyìí, làbídùn dúró báyìí, wọ́n wá gbé ìdà báyìí. Mo wá ní ẹni júwe fún yín, tó o bá lọ kankan lọ́dọ̀ ọba Mudiru tó ṣe tó lọ straight, ọ̀nà jẹ́ làbídùn nù ọ̀nà jẹ́. Àmọ́ tó bá ṣe báyìí, ìdà yóò Tọ́ sí ẹ̀ bí àwọn Mudiru ṣe rí nù.
tọ́ dọ́wọ́rú.
Wàlá ìwà Al-Qur'an al-azim. Àmọ́ jù bẹ́ẹ̀ lọ, Olúwa ìfẹ́ Ọlọ́run lẹ́ ń fẹ́ lára bá Mudiru lẹ́ fi bímọ tẹ́ fi ní ókọ rẹ̀ obìnrin márùn-ún àbí mélòó lẹ́ ti bí tó fi wá di ọkùnrin ẹlẹ́ẹ̀kẹfà yára Muhammad ókọ bàbá ló wù yìí. Ọlọ́run jẹ́ kẹrẹ́ rere o, Ọlọ́run ọ̀sọ̀ ọmọ náà lólu ọmọ àlùbáríkà tànàbíà Muhammad. Ọ̀la ilẹ̀ jẹ́ bí Ọlọ́run èyí ò sínú ẹni tí ń bínú nù, ẹ̀ ń yọ́nú nù, ìyọ́nú nù ó sì dọ́dọ̀ ọmọ tí náà. Ẹ̀yin náà tẹ̀sí sábà bí wọn náà tí Wọ́n fi wá tẹ̀ pè mí, ẹ̀yin náà ó pín nínú oríire náà, èmi náà ó pín nínú oríire náà, àlejò tó bá mi náà ó pín nínú oríire náà, ọmọ tí ń rìkọ́dù náà ó pín nínú oríire náà, ẹni tá a pè náà ó pín nínú oríire náà. Ọlá wíwẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run. Ọlọ́run ó sì ọmọ náà. Ọba àmùdú náà wọn kọ́ alẹ́ kọ́ wọ́n ti yàn bá bímọ, àdúrà wò lè yàn tọrọ fọ́mọ wọn lọ́wọ́ àdúrà tá nàbì Isa tọrọ. Ó ní ìní Abdullahi atani alikitaba waja'alani nabiyyan waja'alani mubaraka aynama kuntu wa awsani bis salati wa zakati ma dumtu hayya wa barran bi walidati wa lam yaj'alni jabbaran shaqiyya wa salamun alayya yawma ulidtu wa yawma amutu wa yawma ub'athu hayya. Olúwa, Olúwa, bá nàbí Isa ti tọrọ ńjọ́ náà, ó ní ìní Abdullahi, ọlẹ́rú Ọlọ́ọ̀ni mi, atani alikitaba, wọ́n fún mi ń tíra kí n fi jíṣẹ́, waja'alani nabiyya, wọ́n ṣe mí lànàbì, waja'alani mubaraka aynama kuntu, wọ́n wá ṣe mí ní ọmọ alálùbáríkà ní gbogbo bí tó ń bá dé. Olúwa, ọmọ tẹ́ bí tẹ́ fi sọ ẹ bẹ́ sọ lóko mùdírù yìí, Ọlọ́run sọmọ náà ní mubaraka aynama kana, gbogbo bí tọ́mọ náà bá dé jẹ́ orí bẹ́ẹ̀. Wọ́n àwòsí ibi sọláàtì wọ́n sàkáàtì, ṣé lọ́mọ tí ọmọ kírun o, tí ọmọ yọ sàká o, gbogbo ìgbà tí máa fi mẹ́jọ ṣe wọ́n sọmọ náà ní barran fún yín lèwàdìdè, ṣé lọ́mọ alálùbáríkà fún yín àtẹ̀yìn àti bàbá àti fámìlì. Wàlá tẹ̀jì aliwu jabara ṣèkìyà, má sọmọ náà lálá ọmọ pàpà ńlági. Ìkẹ́ Ọlọ́run jẹ́ ọmọ bá bẹ́ẹ̀ ṣe bí ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá lọ túlù hayati rẹ̀. Àdúrà tá anábì tọrọ fún wa, Abdallah bunu Abbas náà lọ́ọ́ tọrọ fún ọmọ náà. Allahumma faqihuhu fi din wa allimhu ta'wila. Allahumma, Ọlọ́run.
Ọlọ́run ọba o.
Sọtí bá ń ké.
Àyàkú Allahumma faqihuhu fi díìnì.
Anabi ló gbé ọmọ náà báyìí, ó ní Ọlọ́run.
Faqihuhu fi díìnì.
Ọlọ́run mọ́sà sí ọmọ yìí ọgbẹ́ ẹ̀sìn yé.
Wa'allimhu ta'wila.
Wa'allimhu ta'wila.
Ta'wila.
Ọlọ́run wá fi tàwílù fi mọ̀ kéèyàn mọ̀ mọ̀ báyìí, kọ́ mọ̀ báyìí, kọ́ mọ̀ yí báyìí, kọ́ mọ̀ yí báyìí, àdúrà àwọn sì gbà. Torí bẹ́ẹ̀ bá bímọ àfa màmú tọmọ náà bá ponú òfò kékeré kó sẹ́yìn, òfò kékeré kó sọmọ tí ò lẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan lànàbì ló ní oògùn, a máa gọ̀ kò sóògùn ẹ̀. Ọlọ́mọ sọmọ náà ló kò ní.
Àmín.
Wọlé ayé ẹ̀jẹ̀ bí Ọlọ́run.
Àmín.
Wọlé àtútóbi rí Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin tiwa àbọ̀ wíwọ́ tínú ń bí Sheikh Adamu sọ 1978. Èmi pa kò sí lọ́dún mo fẹ́ pa, mo fi Ọlọ́run àti ìrún tí wọ́n ń pè lọ́wọ́, mo fi ókọ Ọlọ́run tí wọ́n ń pè náà mo fi búra. Wàlánàtúláhi alàlùkàlìbín wàràhàmàtúláhi Ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá gbogbo olódodo àti olódodo tí mo bá sọ̀rọ̀.
Ala sadiqin.
Ṣé Adamu wa dúró?
Rahimahullah.
1978, bàbá ní Abibu nìkan mọ jẹ́rìí níjọ́ náà lọ́hùn. Ọlọ́run tí wàá ní wọ́n pọ̀ nínú ọmọ lónìí. Bàbá ní mo jẹ́ Abibu mo jẹ́rìí. Gbogbo àwọn afáwọn ń bẹ̀ kí ló sàwọn èèyàn tí ò lè sọ yìí? Bàbá Sheikh Adam ló wí jáde.
Rahimahullah.
Ọdún tí bàbá tí wàá wí jáde báyìí lẹ́nu, ọdún náà mo ti wá tún nífẹ̀ẹ́ pé bàbá yìí sọ̀rọ̀ kìí ṣe pàṣá, kìí dẹ̀ sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Tó àbá màmá bọ́ lọ́ọ́ mà, tó bá màá Sheikh Adam lọ́ọ́ mà, ó fi wá ní mo jẹ́rìí ẹ̀. Ẹ́ nǹkan ni èmi àmọ́ wá rìn síbi tí mo dúró bá rìn sí, kọ́sà lè pè mí, kọ́sà lè bẹ̀ mí sẹ́ ẹni tí bàbá ròyìn. Èmi ti bá mùdírù mẹ́ 1976, ìgbẹ̀yìn rẹ̀ mọ́ mọ́ríkàsì 77. Njẹ́ mi máa mùdírù rẹ̀ ẹ̀rí yóò mú yóò sì mú tíra lọ́wọ́ ni àwọn tíra mọ́ríkàsì yóò dẹ̀ mú lọ, yóò dẹ̀ ní jọ́ tàlápò ni yóò sá máa yóò máa kọ̀ nǹkan máa ká nǹkan. Nígbà tó lọ́wọ́ gbàdúrà dé 1978, wọ́n ní ká máa bọ̀ wá gbé hostel pẹ̀lú àwa náà. Ètò tí ń bẹ lọ́sítẹ́ẹ̀lì mọ́ríkàsì níjọ́ náà, tó bá ti di senior, wọ́n kọ́ àwọn ọmọ tiẹ̀ tó máa kọ́ lẹ́sìn ló fún mọ́ríkàsì ló kọ, torí wọ́n tó bá jẹ́ senior tó jólódo, wọ́n kọ́ àwọn ọmọ tiẹ̀, wọ́n kọ́ wọn lẹ́sìn ni ojoojúmọ́ sì lẹ́sìn ni tó bá yí àṣírí ni ó tù. Kíní ńgbà tó lọ́wọ́ gbàdúrà àwọn afọ́ọ̀lù sọ́dọ̀ mùdírù 1978 ló ti bẹ̀rẹ̀ sí kọ́ wa ní nahu. 1978 ló bẹ̀rẹ̀ sí kọ́ wa ní ìṣáà, ọkọ wa ní tàbír, ọkọ wa ní geography, geography lọkọ gbogbo àtọkọ́njọ́ náà lọ́hùn, àwọn tó ti fi 66 ní gbogbo wa òní kọ́ wa. Tó a rí àǹfààní yìí lára rẹ̀, ìrá àǹfààní yìí pẹ̀lú àánú Ọlọ́run, ó dá yìí tí bàbá rẹ̀ dé, ó wá mú àyè náà lọ́wọ́.
Láti ti ń lé ní 30 ọdún, tí ń lọ sógójì ọdún, Ọlọ́run wa jẹ́ káyè yìí omi ìlọsíwájú, izdihar wọ̀tàtọ́wúr wọ̀tàkọ́dún ìwọ̀n báyìí náà. Ẹ̀ á rí i pé irú ọmọ yìí tó bá ní kó wù ọ kò sí láì fi ń bẹ̀. Èmi wá kọrin fúnra mi, mọ̀kọ́ èmi náà ti sọ ọkọ sọ Sheikh Adam, ọmọ ọmọ mi, àkọ́bí ọmọ ọmọ mi, sọ ní Habibullah. Kọ́nà tí mo fẹ́ sọ èyí tó tún bí lẹ́lẹ́kejì, ó kọ́ àpá ńlá náà mo fẹ́ sọ Mustapha Zuglol. Ọmọ mi wá ní Abdulkadir ló ń fẹ́ sọ. Mo ní sẹ́mi má ti jẹ́ àmà sọ èmi, ó ní kìí ṣe èmi, ó ní jádù tí wọ́n sọ èmi náà ló kọ́ rẹ̀ náà ló ń fẹ́ sọ.
Allah akbar, Allah akbar.
Wàláì olúwa afáwọn Abdulsaki Ní parí bàbá Mudiru Markaz.
أعانكم الله. أدام الله حياته
Tí wọ́n wá sádi mi látara bàbá Mudiru Markaz.
Allah.
Tọ́kàn mi sì balẹ̀ pé aburú lẹ́rù máa bá yẹn pé òun gbé lọ bẹ́ẹ̀, orí là ń gbé lọ.
Allah.
Bí ilá fi bàbá Mudiru Markaz.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Tọ́ ẹ̀yin náà ti ẹbí ma Ọlọ́run kọ́ wọlé Sheikh Adam.
Allah.
Wọ́n á ṣe nǹkan kan ní Markaz, àyè Ìsìláàmù ni, ẹ̀kọ́ Ìsìláàmù náà là ń kọ́. Ọlọ́run kọ́ sọ ọmọ náà àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ tó bá wájú àti tó ń bọ̀, kó fún ọlọ́lùbáríkà, kó fi ogun àdùn inú afẹ́ mọ olóko mùdírù báyìí. Ọlọ́run tó wọn náà mọ̀ wá iṣẹ́ rẹ̀, Ọlọ́run tó sojú ẹ̀mí wa kẹ́ ẹ̀ tún padà wá pè mí pé Abdulkadir, ọmọ yìí yóò náà fẹ́ ṣe graduation yìí, ọmọ yìí ló fẹ́ ṣe ìyàwó yìí, òun náà fẹ́ bímọ, òun náà bímọ. Ọlọmọsà síbẹ̀, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa náà. Gbogbo ẹni tínú rẹ̀ náà bá dùn sí, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ náà fún ìwọ tínú rẹ̀ náà bá dùn tí ẹni tí bínú ẹni máa pàdé, Ọlọ́run kó fi ọ́ pàdé rẹ̀ àti parí àdúrà tiwa nù fún ọ. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Ọlọ́run ibẹ̀ jẹ́ bí Ọlọ́run ní ìlà fẹ́ náà.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ọlọ́run wọlé àfa ǹdásàlátì tó sọ mùdírù ló kọ.
Allah. Allah.
Òun lọ sọ mùdírù ló kọ. Ṣé Adam náà lọ sọ fún wa?
طيب.
Kí ni ìwọ ń bínú sí ńgbà tí ń sọ ń tọ́sẹ̀lẹ̀?
Allah.
Wá dìbọ́ọ̀kì ẹ̀ ní tẹ́mi máa wí nù, dìbọ́ọ̀kì ẹ̀, tọ́ba dìbọ́ọ̀kì ẹ̀ tí ọba tọ́ba nídìí ń gbà àmọ́ lójú ẹnu ṣé Adam mo ti gbọ́ onígbà tá a bí Abibu lẹ́nu wọn ni o.
La ilaha illa
Ṣé Adam ni mo á lọ bá àfáàǹdá sàláàtì. Àfáàǹdá wà ní làṣà màjà ní Musin. Àfáà ń sùn lọ́wọ́, wọ́n ń sùn siesta lọ́wọ́, gbogbo èèyàn sì pé kí wọ́n fẹ́ rí àfáà báyìí. Bàbá wa alápèkì Waziri Kọ̀dìríyà ọba sọ olórí àfáà nísìn, àfáà sì sùn, ọba dúró sẹ́gbẹ́ àfáàǹdá sàláàtì, wọ́n pè la ilaha
إلا الله لا إله إلا الله.
Yóò wọlé kẹtọ́ la ilaha sí akú kí ló dé? Ọlọ́jà Adamu ní kọ́ bá bọ̀. Bàbá ni mo wá dọ́dọ̀ àfáàǹdá sàláàtì, ẹnu sí Adamu mo ti gbọ́. Àfáàǹdá sàláàtì wa ni ah, wọ́n parí 100 Kùránì wọ́n mọ̀ sùn. Ọlọ́run ó kún wọn sùúrù, 100 Kùránì pọ̀. Ọlẹ́nìkan lọ fẹnu gún Ìsìlámù, wọ́n á fi 100 Kùránì lé lérí pé kò ní jẹ lórí Nàìjíríà, àrọ́mọdọ́mọ rẹ̀ náà sì ní jẹ kọ́ máa pín àtàwọn ọmọdọ́mọ rẹ̀.
La ilaha
Bàbá ń tọ́ Ọlọ́run ó gún wọn sùúrù, ẹni náà débẹ̀ kọ́ àkókò kọ́nà ọmọ rẹ̀ jẹ́ káàtìkà.
La ilaha illallah.
Ọ̀fẹ́ nugun Ìsìlámù ni nítorí dùn ọ̀fà ń dáná nù. Ó láàdá ń pẹ́ kọ́ máa káwọn máa kàwé, ẹni kọ́ máa káwọn ní gẹ́gẹ́ western education, ẹ̀ ń dẹ̀ ń sọ pé kéwú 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 yíyan. Ṣé o lè fẹ́ gbowó ní bank? Ṣé kúrú aláwọ̀ gbowó ní bank?
La ilaha illallah.
Ọfẹ́ ṣiṣẹ́ lọ́fíìsì wọn ní o kọ application wa ìsájà ṣe sájà ìsájà yíyan ṣe sájà yẹn sọ ṣiṣẹ́ lọ́fíìsì. Àbáńdánilọ yàpá àti ibú ọ̀bọ olóhùn sí fìlà.
Kai.
Àfáàn ọlọ́pàá sí ibú ní ọba, àfáàn dá ọlọ́pàá sí ibú ọba. Olóhùn ní òun investment òun kọ àfáàn dá ọlọ́pàá sí ibú ọba ọ̀sẹ̀.
Allahu akbar.
Ọlọ́sẹ̀wọ̀n ó ní olóhùn lọ́ọ̀yà tóun máa kóun máa gbogbo nǹkan sọ wọn àjàlè ni. Àfáàn dá ní ọ̀wá ní jẹ́rẹ́ Nàìjíríà rọmọdé wọn lè débẹ̀. Ọwọ́ àlọ́ bá àfa ńláńlá kan tó jẹ́ àfa rẹ̀, ọlọ́ba àṣẹ pé Christian náà ó tún gbà àfa kan wọ́n ń ju àfa ǹda àfa àwọn àfa náà àfa ǹda ọlọ́sọ bẹ́ẹ̀ náà yọ sẹ́ bẹ́ẹ̀.
Ah.
Ọlọ́tí ńgbà tí ó yà ẹni òun ṣe ẹ̀wọ̀n 1966, Gowon lọ padà yọ, Gowon lọ yọ lẹ́wọ̀n. Èmi tí ẹni ò ní dé ọsẹ election yẹn fa èédà náà lọ́dà tó fi Tó fi kú.
La ilaha illallah.
Àwọn tí sẹ́wọ̀n ní ìsìn gẹ́gẹ́ bíi pé bí Tinubu ṣe wà yìí, sẹ́pẹ́ àwọn ọmọ ẹlẹ́yìn kan máa bẹ tí wọ́n máa káwọ́ pẹ́yìn lẹ́yìn àwọn Tinubu àtàwọn táwọn Tinubu jọ ń ṣe competition.
Kó wá jẹ́ pé àwọn tí wọ́n ń káwọ́ pọ́n yìí, wọ́n tún wá jọ defeat, wọ́n jọ wá sí election papọ̀, ẹ̀rù tún wá là wọ́n.
La ilaha illallah.
Ní àtàràntí àfàǹdá Sàlàtì fi sọ.
Ilaha illallah.
Àfàǹdá wa ibẹ̀ ń kà ń lọ, a kà ń sọ kàrámà àfà Sàlàtì ni. Àfà Sàlàtì wa débẹ̀, wọ́n lọ wá gbé mùdírù báyìí. Bàmí alábẹ́rẹ́ lọ́wọ́ sọ yìí fún wa. Wọ́n sọ fún wa Mọ́kà, èmi àti Abdulkadir Zubairu wọn jọ sọ fún wọn gbé mùdírù báyìí. Báwo ni mo sọ wọn náà ní Habibullah.
Ilaha illallah rahimahullah.
Ó sì gbogbo ń tọ́ wá pèsè láńjọ́ náà, ó pè lọ́gàá, ó pè láàfa, gbogbo ẹ̀ lọ́sẹ̀ sí la.
Allah. Alhamdulillah.
Ó wá bùn láago.
Alhamdulillah.
Ṣé òun dá Sàlátì wá bùn láago?
Allahu akbar.
Ẹ bá ara àwọn lè Sàlátì tí wọ́n ṣùgbọ́n àmùdírù, iṣẹ́ tí bàbá bàbá wa ṣe ní bàjẹ́ nù. Ọmọ rẹ̀ máa bomi ṣiṣẹ́ bàbá rẹ̀ ni, ọmọ rẹ̀ bọ́ta bàbá rẹ̀ ṣe, ọmọ rẹ̀ gba sẹ́túmẹ̀ntì pẹ̀lú ọ̀tá ẹni tí bàbá rẹ̀ sọ lóko kó wá ṣiṣẹ́ kó wá domi tútù sí ọ lérí. Áá tẹ̀lé bàbá rẹ̀ bí bàbá rẹ̀ ti ṣe náà ní ọ̀nà àbáńdó ni áá àbáńdé báyàn jà lérí àbòsí, eré òdodo náà ni. Ẹ̀rí gbogbo lè Sàlátì wọ́n dúró ní wọ́n afọ Abdullahi Sàlátì bó náà ti ṣe nù. Olúwa
Allah.
àfijì tóbi rẹ bí ọ, àfijọ́ kan ṣoṣo bí ọ.
Allah. Allah.
Ọlọ́kọ̀ kí àfáàndá Sàlátì.
Àmín.
Qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ìparí ọ̀rọ̀ mi náà ni èyí tí ó dùn máa wọn olólùfẹ́ náà láàgbé gbẹ̀yìn. Wọn máa ń kọrin òun sọ tí ìwọ lọ́wọ́ bá ń fò gbé kí ni máa wí? Mo ní ọmọ bí ọmọ bí Sheikh Habibu ló wù mí o, Rẹ̀mílẹ́kún Adébáyọ̀, ọmọ bí ọmọ bí ọmọ bí Sheikh Habibu ló wù mí ọmọ.